Kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́. Ògbéni níjà kẹ́rù òbó níjà. Adúró tini lọ́jọ́ ogun le. Ìwọ ni ọpẹ́ tọ́ sí, ìwọ ni ìwà tọ́ sí, Olúwa. Thank you, Jesus. The heavens declare the glory of God, and the firmament showeth forth his handwork. Thank you, Jesus. Day unto day uttereth speech, and night unto night showeth knowledge. Ó ní kò sí ibì kan tí a kò gbọ́ ìró wọn. Bíbélì ní ìró wọn la gbogbo ayé já. Father Lord, we worship you. Father Lord, we adore you. Alpha, my beginning, Omega, my very end. You are worthy to be praised. Only you, only you. Alpha, my beginning, Omega, my very end. You are worthy to be praised. Only you, only you. Oh, only you. Oh, only you. You are worthy to be praised. Only you, only you. Oh, only you. Oh, only you. You are worthy to be praised. Only you, only you. Worthy is your name, Shepherd of my soul. Jesus, holy is your name, oh God, Shepherd of my soul. Faithful is your name, Shepherd of my soul. For your word will never fail, and on these I stand secure. You fulfill every promise of your word.
Remember sins no more. Shepherd of my soul. Shepherd of my soul. Ọkàn mi, yìn Ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n táwọ́ sọ́tà dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn Ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, ológo nínú òtítọ́. Father Lord, we bless you. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó tó yìn, ọba tó tó gbéga. He is the lily of the valley, the bright and the morning star. Awúwo má ṣe é gbé, adúró tini, òun ni alátìlẹ́yìn onígbàgbọ́. Bàbá yìn ọ́, bàbá mo gbé ọ ga ní gbogbo ọ̀nà, ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé, torí pé ẹ̀yin ló tọ́ láti yìn. Thank you for your grace, O God. Thank you for your mercy, O God. Baba, we worship you, Jesus. We worship you, Jesus. Father, we adore you. Holy Spirit, we welcome you. Holy Spirit, I welcome you, oh God. Have your way tonight, Jesus. Have your way tonight, Jesus. Have your way tonight, Jesus. Father, you are worthy to be exalted. Lord, you are worthy to be lifted high. Hallelujah, hallelujah to your name. Àrí ìró àlá, ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́. Father, thank you for your loving kindness. Baba, I thank you for your mercy. You have been so wonderful. You have been so faithful. Give him all the praise. Give him all the thanks. Ọba tó tó yìn ni, ọba tó tó gbéga ni, títayọ ọlá wa ni, títayọ agbára wa ni. Òun ni ẹni tí kò ṣe é dìgbòlù, ẹni tí kò ṣe é dojú ìjà kọ. Father, we give you praise. Father, we worship you. You are worthy to be praised. You are worthy to be glorified. Ha! Ìró dídùn lórí Sarah, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lónìí. Jésù, Jésù, Jésù. Ìró dídùn lórí Sarah. Thank you, Lord. Orúkọ dídùn ní ahọ́n. His name is so sweet in the tongue. Orin tó dùn jù lónìí. Jésù, Jésù, Jésù. Jesus, how powerful is your name. How glorious is your name. Wonderful is your holy name. Jesus, how powerful is your name. How glorious is your name. Nobody else like you. Tell him, Jesus, Jesus, how powerful is your name. Shadadadabosha. How glorious is your name. Hey, wonderful is your holy name. Jesus, how powerful is your name. How glorious is your name. Hey, Nobody else like you. Hey, there is power in your name. There is healing in your name. Chains are broken in your name. Chains are broken in your name. There is victory in your name. There is anointing in your name. You are the sovereign God. Hey, nobody else like you. Hey, Jesus, how powerful is your name. How glorious is your name. Wonderful is your holy name. Jesus, how powerful is your name. How glorious is your name. Nobody else like you. Hey, chains are broken in your way, in your name, in your name. Ways are open in your name. There is healing in your name. There is victory in your name. Anointing flows in your name. You are the sovereign God. Hey, nobody else like you. There is power in your name. Oh, in your name. There is peace in your name. There is healing in your name. There is joy in your name. Yes, chains are broken in your name. You are the sovereign God. Hey, nobody else like you. Jesus, Jesus, how powerful is your name. How glorious is your name. Hey, wonderful is your holy name. Jesus, King of Kings, how wonderful is your name. How glorious is your name. Nobody else like you. Yes, Jésù ló lágbára àtògo. Hey, Jésù ló lágbára, ọba títí láì, ta ló lágbára o? Jésù ló lágbára àtògo nílé ayé wa o. Jésù ló lágbára, ọba títí láì, ta ló lágbára o? Jésù ló lágbára àtògo nílé ayé wa o. Jésù ló lágbára, ọba títí láì. The Bible says in the book of Psalm 89 verse 1, David says, "I will sing of the mercies of the Lord forever. With my mouth will I make thee thy faithfulness of all generations." Father, Lord, I thank you for your mercy. I am singing because of your mercy in my life. Baba, I am praising you because of your grace in my life. Ọba àwọn ọba, mò ń yìn ọ́ torí pé àánú rẹ jọba lórí ayé mi. Olúwa, mò ń yìn ọ́ torí pé oore ọ̀fẹ́ rẹ ó tó fún ayé mi àti ìdílé mi. Father, Lord, I give you praise. Father, Lord, I exalt you. There is none to be compared to you. Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ bí òrùn, ògbéni níjà kẹ́rù ogun níjà, adúró tini lọ́jọ́ ogun lé, ọba àwọn ọba, ọba tó jọba lórí ayé gbogbo, ọba tó jókòó sí ọ̀run, tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀. Father, Lord, we give you all the praise. Father, Lord, we exalt you because there is none like you. I worship you for who you are. I give you praise for who you are. I give you praise for who you are. Thank you for your loving kindness. Thank you because I am not blind. Lord, thank you because I am not deaf. Baba, thank you because I can talk. Thank you, Lord, because I can walk. There is none to be compared to you. Father, Lord, we worship you. Father, Lord, we adore you. Give you all the praise. Labrarosita tutariarosha. Lebarosa katariarosi brarose. Lagadabadadadadiarosha katariarose. Father, Lord, we exalt you. Father, Lord, I worship you. Lord, I give you praise.
Baba Lord, I give you thanks because there is none to be exalted except you, oh God. I worship you. Thank you, Jesus. I worship you. Hey, not for what I want, but for who you are. I worship you, not for what I want, but for who you are. I bless your name, not for what I want, Olúwa, but for who you are. Hey, Olúwa, èmi yìn ọ́. Kì í ṣe torí pé mo fẹ́ kọ́kọ́ níwájú rẹ, ṣùgbọ́n èmi yìn ọ́ fún títóbi ọlá rẹ nínú ayé mi àti ìdílé mi. Not for what I want, Jehovah, but for who you are. I bless your name, not for what I want, but for who you are. Hey, ah, ta ló dàbí Jesus, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Eh. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí? Who is like unto thee, O God? Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ. There is none like unto our God. He is the one that says a word and comes to pass. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Hey! Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Hey! Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Oh. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Lord, we worship you tonight, oh God. Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Hey, you are God from beginning to the end. There's no place for argument. Oh, you are God all by yourself. Jabararosa, Jehovah, you are God from beginning to the end. There's no place for argument. Oh, you are God all by yourself. Hey, shadadada.
You got times and seasons in your hands. Alágbádá iná bàbá mi o. You call for light out of darkness. You don't need a man to be the God you are. Hey, 'cause you have chosen to call us your own. Give him worship, worship him, worship him. You are God from beginning to the end. There's no place for argument. Oh, you are God all by yourself. Jehovah, you are God. Oh, you are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Yeah, ṣàbàdàdọ́ṣà. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Yeah. Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Hey! Ịdị ebube, Jehovah Shammah Rapha, Yararabosa. Onye ọma m, aga m ekele gị, eze. Ịdị ebube, Jehovah Rapha Shammah, La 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 rosha. Onye ọma m, aga m ekele gị. Lord, you are worthy to be praised. Ịdị ebube, Jehovah Rapha Shammah me. Join me in worshiping God. Onye ọma me. Thank Him for your life. Aga m ekele. Charararozi baroza. Hey, ịdị ebube, ịdị ebube, Jehovah Rapha Shammah. Hey. Onye ọma me, aga m ekele gị. I have no other God but you, Jesus. I have no other God but you. Holy Spirit, thank you. We give you glory. I have no other God, oh, yes, but you. Hey, I have no other God but you. Hey, you have done what no man can do. You will do what no man can do. Yeah, I have no other God but you, Jesus. I have no other God but you. Ẹ gbórí yín sókè, ẹnu ọ̀nà. Dáadáa k'Olúwa ògo wọlé. Lift up your heads, all ye gates. Ẹni tó fẹ̀jẹ̀ rẹ̀ ráyé Hosanna, ẹ̀yin ọ̀run, ẹ̀yin ọ̀run o, hallelujah, àwa táyé, àwa táyé yìí, òòrùn, òṣùpá, ẹ wólẹ̀. Kábíyèsí fọ́ba wa. I have confidence in you. Hey, Jesus, I got confidence in you. Anytime, any day, I have confidence in you. Hey, Jehovah, Jesus, we have confidence in you. Tell him you have confidence in him. Let it. Jesus, a ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀. Anytime, any day, I have confidence in you. Oh, Jehovah. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Jésù, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Hey, nobody like our God. Ta ló dàbí Ọlọ́run wa ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? He's the God that says it and he will do it. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Who is like our God? Nobody. Ta ló dàbí? Who is like unto thee? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Because I got confidence in you. Mo nígbàgbọ́, I know that. Jesus, I have confidence in you. That is why I am worshiping you, oh God. I have confidence in you. Yeah. Savior, I have confidence in you. Anytime, any day, I have confidence in you. Jehovah, onídùúró mi, ẹ ṣé o. Hẹ́dàró zibaro sàtàríàròṣà. Onídùúró mi, ẹ ṣé o. Hey, tó bá jẹ́ èèyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ èèyàn ló dúró ni, á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Give him all the worship because he's your guarantor. Give him all the worship because he's the one that always stands by you. He never collects bribe. He never collects food. He will not collect rice from you. He will not collect meat from you. His food is praises. His food is for you to worship him. Give him his food, and every other thing shall be added unto us. Hey!
Kò gbowó, kò gbòbí, kò gbà nǹkan kan lọ́wọ́ mi o. Ìwọ tó dá mi sí o, ó gba nǹkan kan lọ́wọ́ mi. He did not collect food, he did not collect bribe, he did not collect anything. You that protected me till this moment, you did not collect anything from me. Hey, kò gbowó, kò gbòbí. Father Lord did not collect money from you before he kept you alive. Kò gba nǹkan kan lọ́wọ́ mi. Ah, Jésù tó dá mi sí o. Hey, ó gba nǹkan kan lọ́wọ́ mi. That's why I say, yes, you are the Lord Most High. Yes, you are the Lord Most High. Yes, you are the Lord. Yeah. Most High. Yes, you are the Lord. Oh. Most High. Yes, you are the Lord. Hey, Most High. Yes, you are the Lord. La da rosa da da bosi. Most High. Obi na samo. Ineme obi na so. Hey, Jesus. Like a little baby, you watched over me, Lord. You no dey carry me dey play, oh. Ị na-eme obi na-asọ. Like a little baby, my Jehovah Rapha. You watched over me, Lord Emmanuel. You no dey carry me dey play, oh. Ị na-eme obi na-asọ. Ah, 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 ah. Obi na-asọ m, ị na-eme obi na-asọ. Ah, ah, ah. Obi na-asọ m, ị na-eme obi na-asọ. Just lift up your hands wherever you are and wave to the King of Kings, appreciate him. Give him all the glory, give him all the honor, give him all adoration. He deserves your worship, he deserves your praise. Wave to him, say hallelujah to him. Thank him for everything that he has been doing in your life. Thank him for everything that he has been doing in your family. Thank him for how far he has brought you. So many people are dead right now. So many people cannot walk right now. So many people cannot see right now. Give him all the praise. Give him all the worship because he gave you the grace to be standing on the planet Earth now. There is no to be compared to that God. Òun la dàgbà má pàròyè. Òun ni kì í bá tì. Òun ló ń ṣètọ́jú wa. Òun ló ń dáàbò bò wá. Give him all the worship because he deserves it. Upon all everything that is happening now in the world, he kept you alive. He kept you safe. You are not sick. You are not dead. Open your mouth and shout hallelujah wherever you are. Wherever you are, wherever you might be watching me from, open your mouth and say, "Father Lord, I give you praise." Give him his food.
His food is to praise him. His food is to worship him. He's the one that is already full before you even give him food. Give him all the praise. He's the one that made the earth his footstool. He make heaven his seat, his throne. The angels bow before him. Heaven and earth adore him. Is what a mighty God we serve. Fi ògo fún, fi ọlá fún. Ó tó láti gba ọpẹ́. Ó tó láti gba ìyìn. Ó tó láti gba ògo. Òun ni ojú fẹ́ni tó lójú. Òun ni ẹsẹ̀ àwọn tó yarọ. Father, we give you all the praise. Father, we worship you. There is none like him. Let Psalm 81 verse 9 always be your national anthem. Every time, say, "Lord, I will always sing of your mercies. I will always sing of your mercies forever. With my mouth, I will always proclaim your mightiness. I will always proclaim your greatness." Father, Lord, we worship you. Lord, we give you all the praise. Baba, be thou exalted in Jesus' name. Lord, we worship you. Be thou glorified. Exalt your name, O God. Exalt your name, O God. Father, we worship you. Blessed be your name, O God. We give you all the praise. The Bible says, from the rising of the sun until the going down of the same, the name of the Lord is to be great, is to be praised. Ó ní láti ìlà oòrùn títí tó fi dé ìwọ̀ rẹ̀. Orúkọ Olúwa ní ká yìn. Let's worship him. He's worthy to be exalted. Father, we give you all the praise. Hallelujah. Put on your dancing shoes, clap for Jesus as we praise him. Hey! Tell him, "Lover of my soul, I love you. Jehovah Jehovah, you are worthy to be exalted." Hey! Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Jésù. Gbọpẹ́ mo mú wá. Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Jésù. Gbọpẹ́ mo mú wá. Hey! Torí pé ẹ ṣé alágbádá iná o, aláwọ̀ tẹ́lẹ̀ bí oòrùn o. Torí pé ẹ ṣé Jésù, gbọpẹ́ mo mú wá. Hey, are you giving him thanks there? Torí pé ẹ ṣé Jehovah. Torí pé ẹ ṣé Jésù o. Torí pé ẹ ṣé Jésù, gbọpẹ́ mo mú wá. Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Bàbá o. Torí pé ẹ ṣé Jésù, gbọpẹ́ mo mú wá. We bring the sacrifice of praise into the house of the Lord. We bring the sacrifice of praise into the house of the Lord. As we offer unto thee the sacrifices of thanksgiving. As we offer unto thee the sacrifices of praise. Hey, as we offer unto thee the sacrifices of thanksgiving, as we offer unto thee the sacrifices of praise. Torí pé ẹ ṣé Jésù, torí pé ẹ ṣé Jésù, torí pé ẹ ṣé Jésù, ẹ gbọpẹ́ tí mo mú wá. Torí pé ẹ ṣé Jésù, mo yìn ọ́ lógo fún ayé mi. Torí pé ẹ ṣé Gbọpẹ́ mo mú wá. Ah, ẹ bá mi Olúwa, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Jésù. Torí pé ẹ ṣé Jésù. Gbọpẹ́ mo mú wá. Hey! Torí pé ẹ ṣé Jèhófà. Torí pé ẹ ṣé ẹlẹ́rù nìyí o. Torí pé ẹ ṣé Jésù. Ẹ gbọpẹ́ mo mú wá. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore rẹ̀ lórí mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore rẹ̀ láyé mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore rẹ̀ láyé mi. God deserves your thanks. Do you know what the enemy's plans for you? Hey, you don't know what the enemies have planned for you. But God did not allow it to come to pass. Ah! Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore rẹ̀ láyé mi. For your mercy upon me, O God. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore rẹ̀ lórí mi. Báyé ṣe fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Give him all the glory. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore rẹ̀ láyé mi. Oh yeah, tell him. Oh yeah now. I will never be ungrateful to you, Lord. Oh, I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Baba. Oh, I will never be ungrateful to you, Lord. Yeah, for your goodness, for your kindness, I will never be ungrateful to you, Lord. For your mercy, for keeping me on, I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Baba. I will never be ungrateful to you, Lord. Tell him, Jesus, Jesus, it is with much pleasure that I praise your name. Jesus, oh, Jesus, it is with much pleasure that I praise your name. Jesus, Jesus, it is with much pleasure that I praise your name. Jesus, Jesus, it is with much pleasure that I praise your name. Jesus, Jesus, it is with much pleasure that I praise your name. Jesus, Jesus, it is with much pleasure.
That I praise your name. Jésù, Jésù, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ yin orúkọ rẹ. Jésù, Jésù, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ yin orúkọ rẹ. Jésù, Jésù, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ yin orúkọ rẹ. Jésù, oh, Jésù, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ yin orúkọ rẹ. Jesus, Jesus, it is with much pleasure that I praise your name. Jesus, Jesus, it is with much pleasure that I praise your name. Ẹ bàbá onílé ọlá, alágbàlá ìmọ̀lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Bàbá onílé ọlá, alágbàlá ìmọ́lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Bàbá onílé ọlá, alágbàlá ìmọ́lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. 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 Bàbá onílé ọlá, alágbàlá ìmọ̀lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Bàbá onílé ọlá, alágbàlá ìmọ̀lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Oh yeah, tell him, you are good, you are good, oh, you are good, Jesus. Every day, every hour, you are good, Jesus. You are good, Jehovah. You are good to me, oh. You are good to my family, Jesus. Every day, every hour, you are good, Jesus. Hey, you turn my mourning into dancing. You made the way for me when there seems to be no way. You are mighty God, great I am. Adonai, you are good, oh Jesus. Hey, you are good. Are you dancing and praising Him? You are good, oh. You are good, oh Jesus. Every day, every hour, you are good, Jesus. Tell him, you are good to my family. You are good to my marriage. You are good to my children. You are good, Jesus. Testify to him. Tell him, you are good to my father. If you see our father, you are good to my mother. You are good, oh, to my siblings. You are good, Jesus. Tell him, you are good to my neighbors. You are good to my extended family. You are good to my household. You are good, Jesus. You are good. You are good. Hey, you are good. Oh, you are good. Oh, Jesus. Every day, every hour, you are good, Jesus. Alpha Omega, imela. Ekele dịrị gị, imela.
Ọzọ. Isi ike ndụ, onye kere ụwa, he. Imela, imela, imela. Hey, Alpha Omega, imela. Are you dancing? Ekele dịrị gị, imela. Onye na-abịa ọzọ. Isi ike ndụ, onye kere ụwa, e. Imela, imela, imela. Hey, Alpha Omega, you have done it. What I'm praising you for, you have done it, oh God. Let your name be praised. You have done it. You that will reign again. The end of life. The one who created the whole world. We praise you, we praise you, we praise you. Alpha Omega, imela. Ekele dịrị gị, imela. Onye na-abịa ọzọ. Isi ike ndụ, onye kere ụwa, e. Imela, imela, imela. Kò sí o, hey, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sí o, aládé ògo, no one like you. Hey, kò sí o, hey, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sí o, aládé ògo, no one like you. Kábíyèsí, ọba ọlọ́lá, alágbádá iná, Elédùmarè tó dá gbogbo ayé. Dánsákìrẹ́ o, aládé ògo, no one like you. Kábíyèsí, ọba ọlọ́lá, alágbádá iná, Elédùmarè tó dá gbogbo ayé. Dánsákìrẹ́ o, aládé ògo, no one like you. Hey, kò sí o, hey, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sí o, aládé ògo, no one like you. Kò sí o, hey, kò sẹ́ni tó dàbí bàbá o. Kò sí o, aládé ògo, no one like you. Aláàbò ẹ̀mí mi, igi lẹ́yìn ọgbà mi. Aláàbò ẹ̀mí mi ni igi lẹ́yìn ọgbà mi. Aláàbò ẹ̀mí mi ni igi lẹ́yìn ọgbà mi ni. Aláàbò ẹ̀mí mi ni igi lẹ́yìn ọgbà mi. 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 Aláàbò ẹ̀mí mi ni igi lẹ́yìn ọgbà mi. Aláàbò ẹ̀mí mi ni igi lẹ́yìn ọgbà mi. Tell him, Uwese baba o. Uwese ọbụghị me. Hey! Uwese. Uwese, lover of my soul. Uwese baba o. Uwese baba o. Uwese baba o. Hey. Uwese ọbụghị me. Hey. Uwese. Uwese. Uwese baba o.
Ayé. Àdàgbà má pàrọ̀ oyè, bàbá ẹ ṣé gan. Kábíyèsí o, bàbá gbogbo ayé. Ẹlẹ́bùrú ìkẹ́ o, bàbá ẹ ṣé gan. Kábíyèsí o, bàbá gbogbo ayé. Kábíyèsí o, bàbá ẹ ṣé gan. Come on, bow before you must say, Bàbá gbogbo ayé, Bàbá, we bow before your throne. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí o, bàbá gbogbo ayé. Lelelelelelele. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí o, bàbá gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí, ọba gbogbo ayé, kábíyèsí o, bàbá ẹ ṣé gan, kábíyèsí o, gbogbo ayé, Jésù bàbá o, bàbá ẹ ṣé gan, kábíyèsí o, come and worship him. Ọba gbogbo ayé, thank him, thank him, thank him. Bàbá ẹ ṣé gan, give him all the praise because I know that he has accepted our praise. He has accepted our worship. Thank you, Jesus. Thank you, Jesus. You are worthy to be exalted. We give you all the praise. Thank you because you have had mercy upon us. Thank you because my voice, tell him thank you, Lord, because my praise and worship to you has ascended into your throne. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Hallelujah. Let's give him all the praise. Let's give him all the worship. Hallelujah. Father Lord, we exalt you. Jehovah Jireh, we adore you. Jehovah Nissi, we exalt your name. We bow before your throne. We bow before your throne. We join the host of heavens to praise you this evening. Father, Lord, I worship you. I thank you, oh God. Hallelujah, hallelujah. I want us to take this song home. I want us to take this song with us. The song says, "Àsìkò tó o Jésù." Orin yẹn ní pé àsìkò tó o Jésù. It is time, oh God, to do that which you have promised me. It is time for you to do it. The song says, "Àsìkò tó o Jésù." The song says, it is time, oh God, for you to answer me my request. The request that I've been asking from you for a long time. Ohun tí mo ti ń béèrè lọ́wọ́ rẹ lọ́jọ́ tó ti pẹ́. Olúwa, àsìkò ti tó. It is time now for you to answer me. The Bible says, if my people who are called by my name will humble themselves and pray and seek my face, the Lord says his eyes and his ears will be open to answer us. That is if we have faith. Hallelujah. The Bible says faith is the substance of things hoped for and evidence of things not what? Not seen. Matthew 7:7 says, "Ask and it shall be given unto you." Baba, we want to ask tonight that it is time for you to answer us. Hallelujah. Hey. Àsìkò tó Jésù, àsìkò tó Jésù, àsìkò tó Jésù, táyé mi ṣe. Àsìkò tó Jésù, àsìkò tó Jésù, àsìkò tó Jésù, táyé mi ṣe. Change my life, Jesus. It is time, oh God. Àsìkò tó Jésù, táyé mi ṣe.
Àsìkò tó, Jésù, àsìkò tó, Jésù, àsìkò tó, Jésù, táyé mi ṣe. Listen to the English version. Hey, change my life, oh God. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus. Oh my God. I take it again. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Hey, àsìkò tó, Jésù, àsìkò tó, Jésù, àsìkò tó, Jésù, táyé mi ṣe. Àsìkò ti tó, Jésù, àsìkò ti tó, Jésù, àsìkò ti tó, Jésù, táyé mi ṣe. Change my life, oh God. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Change my life, Jesus. It is time, oh God. Change my situation, Jesus, my Savior. Change my life, oh God. Change my life, Jesus. Change my life, Jesus, my Savior. Change my situation. Turn my situation around. Tell God. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Hey, àsìkò ti tó, Jésù mi. Àsìkò ti tó, Jésù. Àsìkò ti tó, Jésù. Táyé mi ṣe. Àsìkò ti tó, Jehovah. Àsìkò ti tó, Jésù. Àsìkò ti tó, Jésù. Táyé mi ṣe. Sing it for the last time. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Don't forget, God says, if my people who are called by my name will humble themselves. When you humble yourself before God, you seek his face, you pray to him. He said he will open his eyes to see that situation you are passing through. He says he will open his ears to that prayer that you are praying to him. Àdúrà tó ń ṣe sí yẹn, àdúrà tó ń gbà sí yẹn, ó ní pé òun máa dẹ etí òun sílẹ̀ láti ṣe kí ni o, láti gbọ́. Ó ní bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá lè rẹ ara wọn sílẹ̀. I am talking in Yoruba now that wípé bí àwọn ènìyàn mi, Ọlọ́run sọ pé bí àwọn ènìyàn mi bá rẹ ara wọn sílẹ̀, àwọn èèyàn mi tí à ń porúkọ mi mọ́ ni o, ó ní bí a bá lè rẹra wa sílẹ̀, tí a sì ń gbàdúrà, tí a sì ń wojú òun, ó ní pé Olúwa wípé òun yóò gbọ́ láti ọ̀run wá. He says he will hear from his throne when you call upon him. That is those that are calling, that is those people that are called by my name.
And I believe that you and I, we are called by God's name. There is a song that we used to sing. He said, "I am glad I belong to Jesus. I belong to Jesus. I belong to my God. I am glad." What about you? Say it. I belong to Jesus. I belong to Jesus. I belong to my God. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ tOlúwa o. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ tOlúwa. The God we are serving is not a God that lies. Hallelujah. Òun ló ń sọ olórí burúkú di olóríire. He is the God that removes adequacy from one's life. He is the God that removes problems, shame, reproach from one's life. He is the God that removes shame. He is the God that removes the disgrace from one's life. Òun ló ń sọ olórí burúkú dolóríire. Wọ́n ní gbanigbani tí ayé ń sáyá. He is the great deliverer that we run to for help. The God that we run to is the great deliverer. That is the God we are serving. Hallelujah. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Torí pé àsìkò ti tó. Bàbá láti táyé mi ṣe. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ tOlúwa. Òun ní agbára rẹ̀ kì í bá tì. Hallelujah. Òun ní agbára rẹ̀ kì í bá tì. That is, his power always overcomes in any situation. His power always overcomes in any situation. So when you praise him, you call upon his name, you pray to him humbly. He says that he is going to open his eyes to see that thing you are passing through. He's going to open his ears to listen to your words, to your plea. Hallelujah. Because we belong to him. I am glad I belong to Jesus. That Jesus we are talking about is the God that answered by fire. Òun ni Ọlọ́run tó ń dáhùn pẹ̀lú iná agbára. Àsìkò tó, Jésù. Àsìkò tó, Ẹlẹ́dàá mi. Àsìkò tó, Jésù, táyé mi ṣe. Change my life, oh God. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Yeah. Change my life, Jesus. It is time, oh God. Change my life, Jesus, my Savior. Just pray to him, tell him, change my life, Jesus. Commune with him. It is time, oh God. Help me in the situation, my Savior. Olùgbàlà mi. Àsìkò ti tó, Jésù, láti tún ayé mi ṣe, láti tún ìtàn mi kọ o, Olúwa. Àsìkò ti tó, Jésù. It is time, oh God. Àsìkò ti tó, Jésù, táyé mi ṣe. Lastly, I want to tell you, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe. Everything. There is nothing that there's nothing God cannot do. Anything that God cannot do does not exist. Ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe. There is nothing that exists that God cannot do. There is no situation, no matter what. We always pray, "Lord, let your will be done." Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Mẹ́sáyà. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe. That he says he's going to do, he's going to do it because his word is yea and amen. Ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Oh, yes, say to you, Lord, be all the glory. To you, Lord, oh, be all the honor. To you, Jehovah, be all the glory and adorations forever. Baba, to you, Lord, oh, be all the glory. To you, Lord, oh, be all the honor. To you, Lord, oh, be all the glory and adorations forevermore. Hadabodedeketebosatariadosha. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Ọlọ́run, a gbé ọ ga torí pé ò ń jẹ́ Ọlọ́run. A yìn ọ́, ẹlẹ́bùrú ìkẹ́. Ìwọ la sọ olórí burúkú dolóríire. Father, we worship you tonight. We thank you, Jesus. Father, I worship you. Thank you for accepting my thanks. Thank you for accepting my worship. Holy Spirit, thank you for taking charge. Ọba àná, ọba àìkú, ọba àìsá, mo gbé ọ ga. Agbára rẹ kì í bá tì, yes. His power always overcome in any situation. Father, Lord, we worship you. Thank you, Jesus. Father, let your name be glorified. Lord, let your name be exalted. I want to tell you that if you have not given your life to Christ, it is not too late. Before it is too late, quickly accept him as your Lord and Savior. Father, Lord, we worship you. Thank you, Jesus. Be thou exalted, be thou glorified. In Jesus' mighty name, we have worshipped and praised. Amen. I want to thank you for joining me tonight. My mommy, my sister from another mother, Sister Bella, Mommy Davido. Thank you so much, ma. Thank you for joining me tonight. God bless you. God enlarge your coast. Thank you. Thank you so much. Brother Success, I see you. Thank you for joining me. Thank you. God bless you. God bless you. May the Lord accept our worship tonight and our praise in the name of Jesus. Sister Bola, I can see you. Thank you for joining me too. I appreciate you. I appreciate you. Sister IT Rosa, thank you for joining me. Brother Peter, thank you for joining me. Thank you so much. Sister Biola, thank you for joining me. I really appreciate you.
Thank you. Thank you so much. Thank you for coming. I really appreciate you. I pray as we go this week, in the name of Jesus, the Lord shall surprise us in Jesus' name. I am not a pastor, but as long as we are praising and worshiping God and speaking His word, we are all evangelists. Hallelujah. I pray in the name of Jesus that as we go this week, the Lord will surprise us. He will meet us at the point of our needs in the name of Jesus. I pray that whatever we open our mouth to ask from Him this week, it shall be granted unto us in the name of Jesus. Thank you so much. And I want to say also that you join my sister, Sister Bella, on Facebook every Wednesday by 9 p.m. As you do so, may God bless you. I appreciate you all. See you same time next week. We are blessed in Jesus' name. Hallelujah. Have a wonderful night rest. It is well with our soul in Jesus' name. Amen.